الحمد لله رب العالمين. اللهم صل وسلم على محمد وعلى آله وصحبه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته. Mi ì fẹ́ kí fídíò yìí, mi ì fẹ́ kí ó pọ̀ rárá. Ọ̀rọ̀ bíi méjì òun náà ni mo fẹ́ touch lórí ẹ̀. Alákọ̀ọ́kọ́, òun ni preparation wa fún lílọ sí Umrah Maulid. Eléyìí tí mo fi ń kí gbogbo ẹ̀yin olóríire tí ẹ ti patronize wa, tẹ́ ẹ ti wà pẹ̀lú wa. Kí Ọlọ́run kó wọlá pòun náà ni kó jọ̀ọ́ kó jẹ́ á máa ṣe gbogbo ohun tá a bá ń ṣe pátápátá láṣeyọrí. A kí wa wípé a kú weekend, a kú ìparí ọ̀sẹ̀. Kí Ọlọ́run kó jọ̀ọ́ kó má ṣe eléyìí ní àṣemọ́ fún wa. Ọ̀rọ̀ yẹn kì í sọ̀rọ̀ tó nípọn. Ẹ jẹ́ n kọ́kọ́ ṣàlàyé information tó rọ̀ mọ́ àwọn visa one year visa Umrah tí a ti ń gbà lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ jẹ́ n ṣàlàyé àwọn nǹkan kan tó rọ̀ mọ́. Number one, ó ní pé ẹ má jẹ́ kó sọ kúlú lẹ́mìí yín pé ẹ fẹ́ fi visa yẹn, ẹ fẹ́ fi perform Hajj. Ẹlẹ́ẹ̀kejì, kí oníkálukú tó bá gba visa yẹn kó má rò wípé òun lè gba visa yẹn láti fi sá lọ ní inú mamlaka, because problem tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń ní ó ní wípé tí àwọn èèyàn ọdún kì í sábà ṣẹlẹ̀ nínú Yorùbá, ibi tí àmì ìwò yẹn ti máa ń wá jù ó ní ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ Haúsá, ibẹ̀ ló ti máa ń wá jù. Ẹ má jẹ́ ká rò lẹ́mìí wípé a fẹ́ fi visa yẹn, a fẹ́ overstay, but multiple ni, oríire ló sì jẹ́, àlùbáríkà ló jẹ́, because opportunity tó lágbára ni, torí pé everybody tí ó bá ní, ẹ lè lo visa yẹn níbi 20 times láti máa mú lọ múra kẹ́ ẹ máa mú dé. Wọ́n kàn máa bá yín lù ú wọlé, ẹ sì máa lù ú jáde, ẹ máa fi lọ perform umra, ẹ dẹ̀ máa jáde. The only instruction tó rọ̀ mọ́ òun ni wípé ní gbogbo ìgbà tẹ́ ẹ bá ti ń fẹ́ lọ, ẹ máa contact agent yín. Agent yín yóò bá yín pe sharka tó ṣe visa yẹn fún yín, yóò fi lè jẹ́ wípé wọ́n á allow yín ní point of entry láti wọlé láti lọ perform umra. Kì í ṣe ń tẹ́ ẹ kàn lè kì mọ́lẹ̀ tẹ́ ẹ bọ̀ sí airport pé ẹ fẹ́ wọ plane. Tẹ́ ẹ bá wọ plane, tẹ́ ẹ dé Jeddah, àbẹ́ ẹ dé Medina, àbẹ́ ẹ dé Riyadh, àbẹ́ ẹ dé Taif, tí àwọn tí wọ́n ṣe visa yẹn, àwọn sharka tí wọ́n ṣe visa yẹn, tí wọ́n mọ̀ pé ń bọ̀, ó lè fa problem, ó lè ṣe sábàbí kó jẹ́ pé plane tó bá gbé yín débẹ̀, òun náà ni ó dá yín padà. So ẹ jẹ́ ká wà very careful, kí gbogbo wa ká mọ n tá à ń ṣe lórí ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni gbogbo ẹ̀yin olóríire tí ẹ̀ ń tẹ̀lé wa lọ fún múra, mo kọ́kọ́ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Jazakumullahu khairan jaza. Mo dúpẹ́ gan ni o. Àlékún oríire àtàánú àtàlùbáríkà àti dùnnú, Ọlọ́run jì ó máa bá gbogbo wa gbé. Tó bá ti ń di on the 23, ó ní àwọn discussion tó yẹ ká ṣe nípa àwọn ìrìn àjò yẹn. Ìrìn àjò tó bá ti ń kọjá èèyàn méjì mẹ́ta, ó ti di ọ̀pọ̀lọpọ̀ jàmá, ó ti di ọ̀pọ̀lọpọ̀ jàmá. Látara pé ó di ọ̀pọ̀lọpọ̀ jàmá yẹn, ó la ṣe need láti jọ kó pọ̀, ká jọ pera wa sákèsí, ká sọ gbogbo àwọn bí ètò yẹn bó ṣe máa rí, ká ṣàlàyé fún wa. Kọ́lọ́run bá lékè ọlá kó jọ̀ọ́ kó bá ṣe nírọ̀rùn, kí gbogbo ẹ̀ kó já sí àṣeyọrí dáadáa. Ọlá la hawla wala quwwata illa billah. Èyí ò náà ó tún dúró bẹ́ẹ̀. Èyí tí mo wá fẹ́ sọ gangan precisely ó ní pé mo fẹ́ mention contribution díẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ tí wọ́n ń sọ nípa ọ̀rọ̀ ọmọ Olóòlù yẹn. Mo fẹ́ mention contribution díẹ̀ on it. Ṣe rí, nǹkan ti dàrú gan, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá tá a wà yìí, pàápàá jùlọ ní àwùjọ gbogbo àwọn àfáà. Nǹkan ti dàrú, nǹkan ti dàrú Débi pé ó máa ń wọ́n, ó ti difficult. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n ti decamp, bàbá lo ìbára yẹn náà kò ṣe nǹkan kan, tí wọ́n ti kúrò nínú Islam. Ìjẹ́ ọ̀tá tiwọn nípa Islam ó pọ̀ ju àwọn tí wọ́n bí sínú ẹbọ gangan lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti di mushrik, tí wọ́n ti di ẹlẹ́bọ, mímọ́ bá Islam ṣe ọ̀tá ó pọ̀ ju ti àwọn tí wọ́n bí sínú ìṣẹ̀ṣe yẹn gangan lọ. Nítorí ẹ̀ ń sọ bẹ́ẹ̀, nígbà tá a wà léwe, àwọn bàbá wa, bí wọ́n ṣe lo ìṣẹ̀mí, kò sí ìkan nínú àwọn ẹlẹ́bọ tí kì í fún wọn ní àpọ́nlé tó ga ni o. Mi nígbà tí mo wà ní kékeré, wàláhì wàláhì, mo búra lórúkọ Ọlọ́run, àwọn ẹlẹ́bọ kì í gba ilé wa kọjá. Ṣé mọ̀ pé ilé wa súnmọ́ títì gan? Ẹ jẹ́ kí n sọ bí wọ́n ṣe máa rìn. Pàápàá jùlọ mọ́sálásí àfọ̀kẹ́ ààrẹ, ẹgbẹ́ títì yanyan ló wà tá a bá ń lọ secretariat. Tí wọ́n bá ti wá fẹ́ kọjá, wọ́n wàá sọ̀kalẹ̀ sí ìsàlẹ̀ kànìkì yẹn, ibẹ̀ ni wọ́n gbà lọ sí ọ̀nà ìbẹ̀rẹ̀, nítorí àpọ́nlé tí wọ́n gbé fún àwọn bàbá wa. Lẹ́yìn náà, wọ́n kì í gbé ọtí kọjá, wọ́n à ní gbé ọtí kọjá níwájú ilé wọn throughout táwọn bàbá yẹn fi lo ìsẹ̀mí tán. N tí mò ń sọ kì í ṣe mọ̀jámọ́là o, n tó ṣẹlẹ̀ gangan ni. Respect tí wọ́n fún àwọn àfáà ó tóbi. Ìbànújẹ́ tá a ní ó ní pé ọ̀gọ̀ọ̀rọ̀ ẹ̀yin èèyàn ó lẹ́ẹ̀mọ̀ pé àwọn èèyàn jìnnà sí tí wọ́n ń pera wọn. Irú arákùnrin tí ó máa ń pariwo humanity, humanity, ọ̀gọ̀ọ̀rọ̀ ẹ̀yin èèyàn púpọ̀ nínú ayé ó ní ẹ̀ mọ̀ bí ó ṣe jìnnà sọ́lọ́hun tó nínú iman, nínú ọkàn. Ọ̀tá Ọlọ́run ní máa ń ṣe níjoojúmọ́. The only àwọn èèyàn tí máa dojú ogun kọ òun làwọn tí wọ́n bá jọ ń ṣẹ̀sìn lọ́wọ́. Yóò dojú ogun kọ wa, yóò dàbí kó pa wọ́n. N tó like nínú ayé tiẹ̀ nìyẹn. Yóò like bí kó pa mùsùlùmí ẹgbẹ́ ẹ̀, àáfà ẹgbẹ́ ẹ̀, kódà àwọn tó bá lórí pé wọ́n ń jẹ́ jihadist kájú kóhun tó hàn ṣáájú kó tó dé, inú ọmọ ẹbí sí ìsẹ̀mí tiwọn lójú ọ̀nà Ọlọ́run. Bí a ṣe dá òun nìyẹn. Ṣùgbọ́n tó bá kú ọ̀rọ̀ pé kó dá sí ọ̀rọ̀ àwọn mùṣírikù, ìyẹn àwọn èèyàn yẹn tí ó fi máa sọ pé ẹ kìíní kan, ẹ jẹ́ á ṣọ̀kan ha, wàláhì tàláhì, mo kàn fẹ́ try ìmọ̀ràn kan ni mo ní tọ́lọ̀ ń balẹ̀ pé kí gbogbo àfọ́ ọgbà yẹ̀ wò, bẹ́ẹ̀ bá lè gba ọ̀rọ̀ yẹn wò yẹ̀ wò, because àwọn nǹkan míì máa ń wà tó jẹ́ pé tí èèyàn bá ń wò ó, èèyàn ò máa banújẹ́ nípa wípé àwọn mùnáfìkì, àwọn thumma amanu thumma kafaru, tọ́lọ́ ní idha laqul ladina amanu qalu amanna. Táwọn eléyìí tá à ń sọ yìí, tí wọ́n bá ti dọ́dọ̀ àwọn múmìnì lóòótọ́, àwọn náà darapọ̀ mọ́ wọn, wọ́n sọ̀para wọn làwọn. Wa idha khalaw ila shayatinihim, tí wọ́n bá dọ́dọ̀ àwọn olórí ibú ẹgbẹ́ wọn tó jẹ́ pé wọ́n jọ jinlẹ̀ nínú mímọ́ ṣeun tọ́lọ̀wọ̀n ọ̀fẹ́ ni, wọ́n tún sọ wípé inna ma'akum, àwọn tún ń bẹ pẹ̀lú yín. Bí àwọn kan ṣe rí nínú ayé nìyẹn. Ìmọ̀ràn tí mo wá ní sáwọn àfáàrí tọ́lọ́mbà ni pé kí kálukú ó gbé yẹ̀wò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Number one ni pé mo fẹ́ kẹ́ ẹ jẹ́ á dákun, ká jẹ́ kó gun omi ná, ẹ jẹ́ á ṣe sùúrù. Ṣé ẹ rí ọmọ yẹn, nǹkan méjì àbí mẹ́ta ló ń dà láàmú. Number one ò ní ignorant. Ọmọ yẹn rí i pé kì í ṣe pé kéwù, kò sì kàwé. Ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ wá síláì tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ọmọ yẹn ò lọ ilé kéwù, kò lọ ilé ìwé. Ignorant kọ́kọ́ ń disturb ọmọ yẹn náà. Ọ̀kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì òun ní òṣì, poverty. Nígbà míì ọmọ ẹbẹ béèyàn bá jẹ́ olóṣì, wàláhì tàláhì, tó bá rí owó tíntín, yóò respect owó yẹn.
Ju kó jà fẹ́tọ̀ọ́ rẹ̀ lọ. Gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń dìde, tẹ́ ẹ̀ ń ṣàlàyé, tẹ́ ẹ̀ ń jẹ́ kí ọ̀rọ̀ kó yé gbogbo èèyàn, kó lè yí ọmọ yẹn àtàwọn tó bí i nítorí condition tí wọ́n wà, torí ipò lóṣì ni wọ́n, kò lè jẹ́ wọ́n mọ ẹ̀tọ́ wọn láti jà fún. Ẹnìkan ò lè débẹ̀ kọ́ na owó tíntín báyìí sí wọn, wàláì wọ́n gbàbẹ̀ ni. Tẹ́ ẹ bá bí ò bá bọ́rọ̀ bá wá yé yín, ọkùnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, wàláhì tàláì, múṣíríkì gidi, ẹlẹ́bọ gidi lòun. Òun kàn ń fi mímọ́ péré ẹ̀ ní tí ọ̀jẹ́ láàrin àwọn alálàáfáà abojú ni. Wàláhì, ẹ rí i pé àwọn àsìkò kan wà tí àwọn ẹlẹ́bọ ń sọ pé ẹni tí ò bá wá sọ́dọ̀ àwọn, tí ò wá dọ̀ àwọn, tí ò béèrè nǹkan kan lọ́dọ̀ àwọn, kó jáde wá nínú àwọn alálàáfáà. Ah, Ọlọ́run o, mo bí ọ ní o, mo fà ìlórogún ẹ̀ bí ọ. Kí n tó wá lọ bẹ̀ẹ́, ẹ jẹ́ n kọ́kọ́ sọ nǹkan kẹta tọ́mọ yẹn ò mọ̀. Kò yí ọmọ yẹn pé wọ́n ti gbé ìjọmọlúàbí òun, wọ́n ti gbé sínú lẹ̀ẹ́lẹ̀, wọ́n ti da yẹ̀pẹ̀ bò, torí pé ìṣòro tọmọ yẹn ò ní ni pé kìí ṣe pé nǹkan kan bẹ́ẹ̀ ń bi ọ̀rọ̀ ẹlẹ́lẹ́bọdé o, ṣùgbọ́n wọ́n mọ̀ wá ọmọ yẹn láti ṣe ní ṣùtá, torí kán lè bá ànáǹsì pé ṣe rí o, ọ̀rọ̀ táwọn ń sọ nípa ọmọ yẹn, ṣe rí pé ó ti padà ṣẹ ẹ̀yìn kìíní kan olúwéré, kì í ṣọjọ́ kan ní máa jà. Nǹkan mẹ́ta yẹn tọmọ yẹn ò mọ̀ nìyẹn. Number one, òṣì ló dá láàmú. Ẹlẹ́ẹ̀kejì, àìlẹ́kọ̀ọ́, àìní ẹ̀kọ́. Ẹ̀kọ́ yẹn tún póríṣiríṣi yàtọ̀ sí western education tá à ń sọ̀rọ̀ rẹ̀. Ọmọ yẹn ò tún ní moral, ọmọ yẹn ò ní moral, kò lẹ́kọ̀ọ́ lé. Ìyẹn gan ó ń disturb, ignorant, ó ń ja ọmọ yẹn, ó ń dọmọ yẹn láàmú. Ìtúwàsí kẹta ni pé bí àwọn tàná ṣe jà, Ọlọ́run jọ̀ọ́ kó bá a ṣàlékún kẹ Alhaji Abdulaziz Ajágbémọ́kèfèrí níjọ́un. Ìgbà wo làṣẹ wà sísìn? Àṣẹ ń bẹ níjọ́ gan o. Àwọn ẹlẹ́bọ ò take it easy níjọ́ o, ṣùgbọ́n wọ́n respect àwọn àfáà, wọ́n pọ́n àwọn àfáà lé gan. Nígbà tí gbogbo àwọn ìyàwó bàbá Ajágbémọ́kèfèrí wọ́n ń bẹ láyé, wọn kú o, every one of them. In fact, wọ́n prepare láti ṣe fìdáwù fún bàbá yẹn. Wọ́n fẹ́ rántí bàbá òun pẹ̀lú ipa tó takuntakun tó kó. Àwọn kan pè mí nítorí ẹ̀ láti diaspora. Gbogbo àwọn ìyàwó àti gbogbo obìnrin tí wọ́n rí Olóòlù lọ́dún táwọn yìí, nǹkan kan ò ṣe wọ́n, wọ́n à sáré, wọ́n à sáré bèlè pé àwa máa sọ̀rọ̀ kúkú wọn àfẹ́yẹ ọjọ́ ìpinnu nìkan nu wọn. Torí pé ṣe mọ̀ pé ìdíwọ́ bí bàbá yẹn ṣe jáde, ìjáde tó jáde tó ní gbogbo ẹ̀yin obìnrin ó yá, every one of àti ẹ̀fẹ́ mọ kí ni ó ṣẹlẹ̀ tẹ̀ bá rí wọn. Ṣe rí àdánwò tá a ní ni pé ọ̀nà méjì yẹn làdánwò gbà wá. Number one, ìjókòó tí mo wá ní ó yẹ kí gbogbo alálàáfáà ò jórè. Ẹ mọ̀ pé àwa kan bẹ, ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ̀ẹ̀kan wà nù ayé lóòótọ́, ọlọ́mọdé ara padà sí ibú o. Kò sí tẹ́nìkan lè sọ tẹ́nu ẹ lè dùn tó lè mú wa kúrò nù ẹ̀sìn. A máa ṣe àjọṣepọ̀ gẹ́gẹ́ bí ìjọmọlúàbí àti tó dà wá pọ̀ ní dáadáa nínú ayé. Dandan nìyẹn, mùsùlùmí kankan ò gbọdọ̀ takò yẹn wípé ayé tá a wà yìí, Ọlọ́run ní wàlá tansa nasibaka mina dunya. A máa ṣe ìjọmọlúàbí àṣepọ̀ nítorí ayé tá a jọ ń gbé, àwùjọ tá a jọ bára wa. Níbi ẹ̀sìn lọ́lọ́run ti ní lakum dinukum waliyadin. Bí mo ṣe dúró yìí, ó wọ́n àyàfi ọ̀tá Ọlọ́run tó bá wà nínú àwọn tí wọn kì í ṣe mùsùlùmí, ó ní wọn kì í nífẹ̀ẹ́ Ọlọ́run lára mi. Both Christian and herbalist, wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run lára mi gan, torí pé wọ́n mọ̀, kálukú mọ ẹni tí ń ṣe tọlọ́run àtẹni tó jẹ́ zolúwọ̀jẹ̀ àtàwọn olójú méjì, àtàwọn súnmọ́ àmọ̀nà súnmọ́ káfàrò. N tí màá sọ ni.
Níjọ́ òní tí mò ń sọ̀rọ̀ fún ìkan nínú wọn tó ọmọ yẹn mọ kéwù yẹn, ìgbà tí mo kọ́kọ́ wo àwọn ọmọ yẹn, tí mo wo àwọn program yẹn, tí mo wò ó lẹ́ẹ̀kan náà, mo kàn sick ni, mo kàn fall sick ni. Ẹ bèrè pé kí ló jẹ́ ń sick? It's not because of me, nítorí ọ̀la wa, torí àwọn ọmọ tá à ń bí. Torí ẹ̀ mo wá ń sọ, mo tún fẹ́ repeat ẹ̀. Gbogbo mọ̀dáris láyé, mọ̀dáris àròbíyà ni o, ti Ingilizi ni o, ẹ máa kó àwọn ọmọ ní ìtumọ̀ Alukur'an, kí ìtumọ̀ súrà kọ̀ọ̀kan. Ẹ gbé fún wọn níbi tó ti dẹ̀, láti Suratul Fatiha, Suratul Nas, Suratul Falak, gbogbo àwọn súwàr kéékèèké. Ẹ jẹ́ ọmọ yẹn ọmọ ìtumọ̀ rẹ̀ kó tó di pé wọnú àwọn súrà ńláńlá. Ẹ jẹ́ wọ́n mọ èwo nìtàn, ẹ jẹ́ wọ́n mọ èwo lọ̀rọ̀, ẹ jẹ́ kó yé wọn nítorí ọ̀la wa. Eléyìí ṣe pàtàkì gan. Ọ̀kan nu. Ẹlẹ́ẹ̀kejì, ìmọ̀ràn fún àwọn gbogbo alálàáfáà láyé, both male and female, ó ní wípé ẹ jẹ́ ká wá àwùjọ tá a pera wa sí. Kíní yìí ti ń lágbára gan, ó dẹ̀ ń báàyàn nínú jẹ́ gan, ó ń jẹ́ nǹkan ìbànújẹ́ gan. Ẹ jẹ́ á pera wa sákèésí. Ọlọ́run ní ud'u ila sabili rabbika bil hikmatin wal maw'izatil hasana. Gbogbo ọ̀rọ̀ tó bá lè fa kínníkínní hatred sínú ẹ̀sìn, ẹ má jẹ́ ó máa jáde lẹ́nu wa ní public. O ìmọ̀ àwọn ọ̀rọ̀ tó bá lè fa ìkórìíra sínú ẹ̀sìn wa, ọ̀rọ̀ tó dáa tí yóò ṣe sábàbí kíbẹ̀rù Ọlọ́run àwọn èèyàn ò lékún, ọ̀rọ̀ tó dáa tí ó ṣe sábàbí Kẹ́mi àwọn èèyàn balẹ̀, ọ̀rọ̀ tó dáa tí ó ṣe sábàbí káwọn èèyàn mọ̀ pé bọ́n bá ṣe Islam, àwọn ọ̀làbọ̀, àwọn Ọlọ́run, ayé àwọn ò tún ní bàjẹ́ lẹ́yìn ikú àwọn, ó ní ẹ jẹ́ á máa sọ. Gbogbo ọ̀rọ̀ tó bá lè create kí àwọn èèyàn ó ti ní kèfèrí lọ́kàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń pera wọn mùsùlùmí gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ní kèfèrí lọ́kàn o. Àwọn èèyàn ti turn mind àwọn èèyàn gan. Àwọn míì ṣẹ́kù ló kọ lásán ni, ẹlòmíì ò tiẹ̀ kírun mọ́, ẹlòmíì tí ń kírun ò kí pé, nítorí ní tí ń gbọ́ lórí social media. Ẹlòmíì tó ń kírun kò kí pé. Ẹ wá jẹ́ kí n sọ, ẹ wá jẹ́ kí àwùjọ wà tí gbogbo ẹni tí jẹ́ olórí ẹ̀sìn tá a ti ṣòfin fúnra wa pé àwọn ọ̀rọ̀ tó bá lè mọ contradict society, àwọn manipulation word, àwọn ọ̀rọ̀ tí èèyàn ń dọ́tọ̀ láti bà àwùjọ jẹ́, ẹ jẹ́ ká try ká sá fún. Àwọn ọ̀rọ̀ míì wà tó jẹ́ pé àwùjọ tá a ti lè sọ irun làwùjọ tó jẹ́ pé ẹ̀sìn ẹyọ kan ni wọ́n ń ṣe ń bẹ̀. Ẹ̀sìn ẹyọ kan òun ni wọ́n ń ṣe ń bẹ̀. Bí èèyàn bá sọ gbogbo ọ̀rọ̀ tán níbi wọ́n ti ń ṣẹ̀sìn ẹyọ kan, ẹni ó bá tako òfin yẹn, ó ti mọ irú ìjìyà tí ó jẹ. Àmọ́ ẹ wòye thousands of religion táwọn èèyàn ń ṣe láyé. Ẹ jẹ́ á ṣàlàyé throughout of world. Ẹ wo thousands of religion. Látara bẹ́ẹ̀, Ọlọ́run dẹ̀ ti pè wá sákìyèsí gan-an. Olúwa ní ẹ pèpè sójú ọ̀nà Ọlọ́run ọba yín bil hikmati, pẹ̀lú làákàyè, pẹ̀lú làákàyè. Làákàyè yàtọ̀ sọ́gbọ́n. Wal mau'izatil hasana, àtọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ àlùbáríkà. Eléyìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣe wá rí gbogbo ẹ̀yin sisters olóríire tí ẹ ní contribution rí lórí ọ̀rọ̀ ọmọ yìí. Ọmọ yìí ó ti wà lórí mutawasit. Ẹ wo àwọn tí wọ́n dìde lákọ̀ọ́kọ́, ẹ wo àwọn tí wọ́n dìde nídìdí pé àà, kí ni irú àdàpọ̀ arọ́ wo leléyìí, irú irọ́ wo leléyìí tó tóbi? Ẹ wo ọ̀rọ̀ kó tó contradict ọ̀rọ̀ yẹn lẹ́nu ẹni tá a tún pè láàfáà ẹgbẹ́ wọn. Ṣe rí pé wàhálà ń bẹ ńlẹ̀? Tọ́rọ̀ bá ti wá rí bá ń fọmọ tí ò ní máìdí ara ẹ̀.
Ètò sì kẹrin ni pé ọmọ yìí ò ní máa di ara ẹ̀, ọmọ fúnra ẹ̀ ọmọ tó fẹ́ ṣe. Ẹ̀rí tó ti ń request pé owó ni ẹ fóun kó náà lè ráyè ṣe. Kò sí tọkàn òun ọmọ yìí pé jíjà fẹ́ tọ́ òun, kódà ó tún lè sọ òun dẹni tí ó lárísìkì, torí pé tí wọ́n bá lọ wo àwọn nǹkan yẹn níbi òfin, yóò ní àwọn òfin tó dé. Níjó ní nígbà tí ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí tó lọ dọ́kítọ̀ ọ̀rọ̀ tó bá síta, tó tún bẹ àwọn olórí ibú ẹgbẹ́ rẹ̀ lọ́wọ́ ẹ̀, tó ní kálukú bẹ̀rẹ̀ sí ní soríṣiríṣi, tí wọ́n ń soríṣiríṣi, tó bọ́ta ó ń bọ́ òun ló kọjá ni, ó ń ṣe kíní kan ni. Ẹ wò ó ní ìsìn, gbogbo ẹ̀ lẹ́ẹ̀fì mọ̀ pé humanity ìsọnù yìí tí ń jà fún ó jìnnà sí tẹ́yìn mùsùlùmí ń rò. Ibi òun bìlọ́ǹgì sí kọjọ́ tí ó yàtọ̀ síra wọn, wàláhì ó yàtọ̀ síra wọn. Ní táwọn ń fi kọ̀rọ̀ wọn ṣe, kódà nínú ẹni tí ọ̀gbà pọ́lọ́hún ibẹ̀ ló wà. Ní tí wọ́n ń fi kọ̀rọ̀ wọn ṣe burú gan, wọ́n fi kọ̀rọ̀ wọn ṣe dáadáa. Gbangba wọn nìkan lẹ̀ ń rí. Torí ìdí náà, Ọlọ́run yóò ṣe àfimọ̀nà ọmọ yẹn, yóò ṣàfimọ̀nà ẹ̀, yóò ṣàánú ẹ̀, Ọlọ́run ó pẹ̀lú ẹ̀. Ìwọ̀nba ìmọ̀ràn tí mo ní sọ nìyẹn. Gbogbo ẹ̀yin olóríire tá a jọ ń travel, Ọlọ́run gbogbo nǹkan tẹ́nu máa jẹ ni ẹ mú dání. Gbogbo àwọn nǹkan tẹ́nu máa jẹ tí yóò ṣe yín láǹfààní, gbogbo ẹ̀ ní kẹ́ mú dání. Lẹ́yìn náà, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ sì ti bá wa ra àwọn aṣọ tá a fẹ́ fi ṣe 40 years in Dawah, a dúpẹ́ lọ́wọ́ yín. A máa ń retí gbogbo ẹ̀yin olóríire tó kù. Ọlọ́run ò ní padà lẹ́yìn wa. Ẹ má jẹ́ àní maradul qalb, ọba tó ní owó ò ní padà lẹ́yìn wa. Ntí Olúwa need òní tí yẹn bá fi kọ̀rọ̀ rẹ̀ ṣe, Ọlọ́run ní ṣe wá ní kọ̀rọ̀ bú. Ẹ jẹ́ kí wọ́n á sọ fún wa, Ọlọ́run mọ̀ bí ọ ni, má jẹ́ lè ṣe ohun tó fẹ́. Ẹnìkan ò ní já àáfàá láyé kọ́ mọ́ mọ́ rántí ọjọ́ tí ó kú láyé ní jòjúmọ́. Nítorí ìdí náà, Ọlọ́run ní alladhina amanu wa amilu salihat. Bẹ́ẹ̀ bá ti sìn mí, tẹ́ gbà mí gbọ́, tẹ́ sì ń sìn mí, ẹ fi sẹ́ẹ̀rẹ̀ kún ìjọsìn yín, torí kẹ́ ẹ lè bá a lábọ̀. Ọlọ́run ní ṣe wá ní ẹni natal janna yálò. Ọlọ́run ní padà lẹ́yìn wa. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.